Tinubu wà nílé àbí kò sí nílé o, òun ló máa di ààrẹ Nàìjíríà, Keyamo ló sọ bẹ́ẹ̀. Mínísítà àgbà lórí ọ̀rọ̀ iṣẹ́ àtàwọn òṣìṣẹ́, Amòfin àgbà Festus Keyamo, ti fèsì sí awuyewuye tó ń lọ nígboro nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń béèrè ibi tó wà àti ohun tó dá a dúró sẹ́yìn odi. Keyamo ní káwọn èèyàn lọ́ọ́ dákẹ́ ariwo o, torí bí Tinubu wà nílé àbí kò sí nílé o, òun ló máa di ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Ó tún ní ọgbọ́n inú làwọn fi àìsí nílé Tinubu dá, torí ohun abábò ní níyì. Ó láwọn fẹ́ẹ́ fi ọ̀rọ̀ náà rú àwọn alátakò lójú ni, àwọn fẹ́ kí wọ́n máa méfò lásán ni, àwọn sì mọ ohun táwọn ń ṣe. Lórí ìkànnì ayélujára Twitter rẹ̀ ló ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 2 oṣù kẹwàá yìí. Ṣé ṣáájú àsìkò yìí làwọn èèyàn ti ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ nípa bí olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ọ̀hún, Bọ́lá Tinubu, ṣe di àfẹ́kù bíi imí eégún láti ọ̀sẹ̀ kan ààbọ̀ sẹ́yìn. Gẹ́rẹ́ tí bàbá náà lọ ìlú òyìnbó ni àwọn kan gbé e sórí ẹ̀rọ ayélujára pé ara Tinubu tí kò yá ló jẹ́ kó padà sí London. Wọn ló lọ́ọ́ gba ìtọ́jú ni, bó tilẹ̀ jẹ́ pé ohun táwọn agbẹnusọ rẹ̀ ń sọ ni pé àwọn ìpàdé àti ìfikùnlukùn pàtàkì kan ló torí ẹ̀ lọ. Ohun tó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni bí Tinubu kò ṣe wálé, bẹ́ẹ̀ ni kò yọjú sí àpérò àdéhùn àlàáfíà tí ẹgbẹ́ kan ń ṣe fáwọn olùdíje fúnpọ̀ ààrẹ. Òun nìkan ló rán igbákejì ẹ̀ Kashim Shettima láti ṣojú fún un. Bákan náà ló jẹ́ igbákejì rẹ̀ yìí ló ṣojú fún un lásìkò ayẹyẹ àjọ̀dún ọdún 62 tí Nàìjíríà gbòmìnira, èyí tó wáyé làbújá. Ọ̀rọ̀ yìí ti ń mú kọ́pọ̀ èèyàn kọminú sí ipò tí ìlera Tinubu wà. Níṣẹ́ làwọn èèyàn ń sọ pé ìlera bàbá náà kò gbé ohun tó ń nàgà fún, ìyẹn dídi ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n Keyamo, tó jẹ́ agbẹnusọ ìgbìmọ̀ tó ń polongo ìbò fún Tinubu àti Shettima láti di ààrẹ, ó ní wíwà nílé tàbí àìsí nílé Tinubu kò ṣe nǹkan kan. Bóyá ó wà nílé o tàbí kò sí nílé, ẹ̀rù ló ń bà wọ́n. Tinubu ti di ẹ̀rùjẹ̀jẹ̀ bàbá ìjayà fún wọn ni. Bí wọ́n ṣe ń béèrè ibi tó wà, wọ́n fẹ́ẹ́ mọ̀dí abájọ ni. Ọgbọ́n inú kan lágbo òṣèlú ló jẹ́ láti mú káwọn alátakò máa méfò. Kò sí nílé lásán, Tinubu di orin tí wọ́n ń kọ bẹ́ẹ̀, ààrẹ Nàìjíríà tó ń bọ̀ nìyẹn, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.